Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ṣàlàáfíà ni? Wọ́n ní bí a bá gúnyán sínú ewé tá a sebẹ̀ sínú èpo ẹ̀pà, ẹni máa yó ayó. Shabarikolo.com tí ọ̀pọ̀lọpọ̀ yín sọ wípé àwọn ò rí nǹkan kan, àwọn ò ríyàn bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀tún sọ pé ẹ shabarikolo.com pé ọ̀pọ̀lọpọ̀ yín gbàdá bá sọ pé shabarikolo.com, ẹ má rò bóyá ìranù náà ló ń ṣe ń bẹ̀, ẹ òṣì náà ló ń ṣe ń bẹ̀. Ọlọ́run ọba, mo gbàdúrà o pé nínú ọ̀pọ̀ ènìyàn, èmi á rí tèmi ṣe o. Ní àná, jẹ́jẹ́ mi ni mo jókòó, obìnrin kan bá send kínní sí mi. Ẹ jẹ́ kí n ka nǹkan tó sọ fún yín. Ó kàn ní, "Good evening, ma. Hello sis, I'm here again to appreciate you. I've been messaging you, ma, without response, which is okay because I know how busy you are. I found a good man on your page, Shabarikolo, a pastor to be precise. He proposed to me on Saturday." Ẹ wo bó ṣe propose síra wọn. Ẹ wo gbogbo fídíò tó send sí mi rè. Ṣẹ́ tiri ṣẹ́rí ṣẹ́rí. Ó ní, "I appreciate your teaching, ma, and we have no regret for subscribing to your page. I mean," ẹ má jẹ́ sọ bí tó sọ pé òun wà, but I'm in London. Mi ní sọ bí tó wà ní London. Ó ní, "He also did a surprise shout out for me on my birthday, 9th of July. He is a sweetheart. I followed all your teachings. I got it right. Thanks, ma, once again." Gbogbo ẹ̀yin tẹ́ máa lẹ́wà lórí Ṣàbàríkòlò, Ọlọ́run ní jẹ́ kí Ọlọ́run kó forí etí yín ṣàpínlẹ̀. Tẹ́ máa ní ẹ̀ẹ́rẹ́yàn, tẹ́ máa ní ẹ̀wẹ̀ tẹ́lòmíì, ẹ̀yin tẹ́ wà ń ta tẹ́ tiẹ̀ síbẹ̀, tẹ́ ní website dóra wọn dóra wọn ni. Nínú ọ̀pọ̀ ènìyàn, èmi á rí tèmi ṣe. Láàrin ẹgbẹgbẹ̀rún ènìyàn, Ọlọ́run á kọjá, èmi á rí tèmi ṣe. So irú obìnrin yìí ń sìn, Ṣàbàríkòlò ló lóun ti fẹ́ pásítọ̀ yẹn. Ó send gbogbo fídíò tí yẹn fi propose, ó send ẹ̀ sí mi. Ó láwọn máa ṣe, àwọn máa ṣe wedding, ṣé next summer ló láwọn máa ṣe wedding, àwọn dẹ̀ máa invite mi. Ìlú ìlú wà. Èyí tẹ́ ẹ̀rí yàn ní Ṣàbàríkòlò, mo sọ fún yín pé ibẹ̀ yẹn, tẹ́ bá lọ síbẹ̀, is better than coming to me for matchmaking. Èmi ò kúkú mọ̀, màá tún kà á. Mo máa gbé obìnrin yìí wá tí bá fẹ́ ṣe show lénìí, máa gbé wá. Mo ti sọ fún pé you have to come on my platform to tell people. Don't mention your name, don't mention your location. You have to tell people ibi tó ti rí èèyàn and bó ṣe go about it. So nínú ọ̀pọ̀ ènìyàn, ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dẹ̀, mi àrí tèmi ṣe. Lọ sórí shabarikolo.com oh, is your best bet. That is the best place for you for any kind of relationship. On meet, according to her, wọ́n meet ní year yìí. Gbogbo picture tẹ́ ń rí, ẹ wo picture tí bọ̀bọ́ yẹn fi ṣe shout out. Ṣe ṣáà rí pé Dẹ̀jọ́ Gbénró ṣe rí, òun ló ń kọrin. Picture wà lẹ́yìn tó fi ṣe birthday fún rèé, tí wọ́n ẹni tó rí lórí Ṣàbàríkòlò fi ṣe shout out birthday fún nílé ní June 9. Picture yẹn lélẹ̀, kí ẹ fídíò yẹn lélẹ̀. Ẹ wo gbogbo picture tẹ́ ń rí ti introduction and everything, mi ìfẹ́ kẹ́ rí ni. So lọ sórí Ṣàbàríkòlò tó bá fẹ́ any relationship, is your best bet. Ẹ ò ní láti, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń pè mí, ibi tẹ́ lè lọ nìyẹn. Mo sọ fún yín pé any kind of relationship tẹ́ bá fẹ́, ẹ rí lórí ẹ̀. Ó ní mo ṣe ka kínní fún yín, mo ṣe ní à obìnrin yẹn láti wá sọ lórí platform mi. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ẹ̀yin shabarikolo dot, sorry, shabarikolo.com, www.shabarikolo.com. Ìwọ tó bá wà lórí, o lè download ẹ̀. Tó bá lo Apple, tó bá lo, I mean, tó bá lo iPhones, iPad, o lè download ẹ̀ láti inú Apple Store, kó download ẹ̀ sórí fóònù ẹ̀. Tó bá wá ń lo Android, o lè download ẹ̀ láti inú Play Store sórí fóònù ẹ̀. Shabarikolo.com is your best bet. Àwọn èèyàn ń lọ, wọ́n dẹ̀ ń rí relationship ń bẹ̀, because àwọn èèyàn wọ́n máa ń feed me back. Ìwọ tó bá sọ pé ò relation, bóyá o ò farabalẹ̀ àbí o ò ní time láti máa chat, but tó bá ní time, ah, mo bá obìnrin yìí, mo bá lady yìí dúpẹ́ omi ní mi ní dárúkọ ẹ̀, mo bá dúpẹ́. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ibẹ̀ kó rójú kó ráyè fún. Tẹ́ bá rí ibi tí bọ̀bọ́ yẹn ti propose fún láàárín ọ̀pọ̀ ènìyàn, ó láìpọ̀ lọ fún party ni bọ̀bọ́ yẹn propose fún. Tó mi ìkúkú mọ̀ rí, fúnra rẹ̀ ló get back sí mi lánàá, ló dúpẹ́ lọ́wọ́ mi. Àwọn tó ní conscience, àwọn tó lẹ́mìí Ọlọ́run ló nìyẹn, tó dẹ̀ máa jèrè Ìgbéyàwó tó fẹ́ ṣe, tó máa jèrè, tínú ilé yẹn máa rọ̀ ọ́ lójú, tó dẹ̀ máa rọ̀ láàyè, torí pé ó fi ẹ̀mí ìmoore wọn kálẹ̀ lómi ni á gbé sára, kò ní sọ nǹkan kan. Ó lóun dẹ̀ ti direct àwọn ọ̀rẹ́ òun lọ síbẹ̀ pé, ah, sabarikolo.com. Eléyìí ò ṣe pé bí mo wá polówó, ojoojúmọ́ làwọn èèyàn ń register síbẹ̀. So kò ṣe pé bí mo wá sọ àsọdùn, ojoojúmọ́ làwọn èèyàn ń lọ síbẹ̀. Mo kàn sọ fún pé ẹ̀yin tẹ́ ẹ kì í pè mí, ẹ lọ síbẹ̀, kẹ́ farabalẹ̀. Ọlọ́run á ṣe tiyín, ẹ rí tiyín ṣe ń bẹ̀ lágbára Ọlọ́run. All over the world ló ti lè lọ sí Ṣàbàríkòlò, provided tó bá ti ní ATM card tẹ́yìn tẹ́ mọ̀ sí ní Nàìjíríà, or card bí a bank card ní anywhere tó bá wà, you can go on Ṣàbàríkòlò. Tó bá wà wà ń bẹ̀, mo lè wá announce fáwọn ọkùnrin. Tó bá jóbìnrin ló wà ń bẹ̀, mo lè wá announce fáwọn ọkùnrin pé àwọn èèyàn wà lórí Ṣàbàríkòlò from so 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 country o. So àwọn obìnrin tó wà ń bẹ̀, wọ́n á lè lọ register. Tó bá jọ́kùnrin ni, àwọn ọkùnrin tó wà ń bẹ̀, wọ́n á lè lọ register. Tó bá ti wà ń bẹ̀ from àwọn ìlú tó fipò òríyàn púpọ̀, sọ fún mi, màá lè wá announce káwọn èèyàn lọ síbẹ̀ from ìlú yẹn kan lọ register. But kò ṣe pé bóyá kẹfì pé kò ṣeréṣeré ni, àwọn èèyàn ń ríyàn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń fẹ́ra wọn. Ire o, sabarikolo.com.